Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tẹ́lẹ̀ àwọn òkòkò ayé, ẹ fọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ẹ máa fi kọ́gbọ́n, torí nǹkan tó sì ṣe lẹ́ni ó jọ ayọ̀ lójú ẹ̀, ṣùgbọ́n ẹ̀tẹ́ ni lọ́la.
Kábíyèsí Elédùmarè.
Ó múnú ẹ̀dùn sí, but when it is tomorrow, Ọlọ́run má jẹ́ kó rí wà dààmú lórí ẹ̀. Báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀? Báwo kò lè lẹ́nu ọ̀rọ̀, kò lè ní ẹnu ọ̀rọ̀ láti sọ̀rọ̀, torí pé wọ́n á sọ pé ṣé wọ́n á tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀ ni. They will ask her pé ṣé wọ́n wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀ ni? Are you not the one that come to our country? You come to our country, wọ́n mọ̀ ẹ́ wá sí country wa láti wá bẹ̀ wá ni. Kí ló fẹ́ sọ?
Ah.
Kí ló fẹ́ sọ? Àní ṣiṣẹ́. Ní ìgbà mìíràn, a máa fi ọ̀rọ̀ lọ́rọ̀, a máa fi kọ́gbọ́n. Tí yàrá ní òun gbọ́dù nílé ayé, òmùgọ̀ ni o. Tí ẹlòmíì bá bí pé òun gbọ́dù nílé ayé, òmùgọ̀ ayérayé ni. Àní ṣiṣẹ́ lórúkọ Jésù. Ojú òní tì wá o, ojú òní tì wá o. Wọ́n ní àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ní jẹ́ ká pe àgbà ní wèrè. Wọ́n ní àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ní jẹ́ ká pe àgbà ní wèrè. Àní ṣiṣẹ́ lágbára lọ, àdúrà wa gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ káwọn obìnrin, ẹ jẹ́ ká máa rò nǹkan dáadáa ká tó ṣe é. Nígbà míì, àwọn obìnrin ò kí ń rò nǹkan deep ká tó ṣe. A máa ṣe tán ká tó rò ó. Òun ni pé àwa ṣe tó dáa pọn, à á ṣe tó àwa rò ó. Bàbá ọmọ yẹn ò lè wà kó gba nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe yẹn láyéláyé. Láti sọ àtọ àwọn ọkùnrin, orí wọn pé, orí wọn pé dáadáa. Tí ò bá lè wá Nàìjíríà wá mú ọmọ yẹn, kó gbàgbé. No matter the tó ní, kò lè gbà. Ṣùgbọ́n àwọn obìnrin onífùkan bíi tejò ni wá, one way traffic ni wá. Kọ́lọ́ máa ràn wá lọ́wọ́, kọ́lọ́ máa tú ọpọlọ wa ṣe. Kí lè ṣe gbogbo obìnrin o, àwọn obìnrin kan wà tó yẹ pé ọlọ́gbọ́n ayé ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, ìyá wa, ó da ìtẹ̀sọ̀ láti yẹn. Ìyá wa aláṣọ white, ó da ìtẹ̀sọ̀ láti yẹn. Aláwọn single mother tó fọmọ fọkọ, single handed, tí gbogbo ẹdẹ tùbà tó tù ṣe láì sí bàbá ọmọ ń bẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? We have some successful mothers that they will do something, you will say, "Eh, mo gbé fún yín, obìnrin bí ọkùnrin." Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá sọ pé òun fẹ́ máa ṣe nǹkan láti fi máa pẹ́pẹ́ ọmọ làkejì, láti fi máa sọ pé yes, mo ṣe oríire jù ẹ lọ, mo èmi ní káyé máa kíkó oríire jù kó fi máa bú ẹ, èmi nígbà èmi làwo, gbogbo bá ṣe ń jẹ fúfú lẹ̀lẹ̀ tó jì ní orí rẹ̀ ló máa jèlé. Ìwọ tó bá ti plant ìgbésí ayé ẹ, gbogbo tó bá dáwọ́lé láti máa fi la ọmọ làkejì ẹ lójú, láti máa fi wá ìṣubú ẹ, tó máa fi jì ṣubú, tó máa fi jì sí kòtò ara ẹ, ò ní mọ̀. Ẹ tó bá lóun ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí láti ẹ̀ láti ń gbọ́ wedding wa yìí o, nǹkan tẹ́nìkan ò ṣe rí Nàìjíríà ń tàrètí gbọ́ràn láti ẹ̀ láti ń gbọ́ ààrẹ tí ń gbọ́ràn àṣẹ ìwọ̀n àṣẹ ìbọ̀ ó lọ́ máa jẹ́ àṣìṣe. Àbẹ̀fẹ́ tún gbọ́ kí tún bá yín play, ó dàbò ń dùn mọ́ yín. Ẹ́ ṣé bá yín tún play? Ẹ jẹ́ bá yín tún play. Woman yẹn ó sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ó dàbò ń dùn mọ́ yín.
Wọn ò lè ever ṣe nǹkan tó think.
Èwo ni polówó òṣì? Mò ń bọ̀, ẹ jẹ́ bá yín tún play. Ó dàbò ń dùn ẹ̀yin tẹ̀sẹ̀ ń join wa. Ah, arábìnrin ló sọ̀rọ̀, èmi kọ́ mo sọ̀rọ̀, ẹ má wàá fẹ́ mi o.
Ṣèbí daddy yín kábíyèsí
Kí ni gbogbo eléyìí? Kí ló kàn ń pẹ̀lú kábíyèsí kan?
Ṣèbí daddy.
Ẹ jẹ́ bá yín tún play.
Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, queen mother, ẹ̀yìn àwọn kan, ẹ̀yìn tí queen mother jọba lé lórí, ẹ lè bá sòótọ́ ọ̀rọ̀. It's a surprise to me ṣá, anyway, because mi ìgbọ́rú ẹ̀ rí.
Ìyá wa.
Mi ìgbọ́rú ẹ̀ rí pé obìnrin ló lọ ń mú, ló lọ ń dáná nílé ọkọ, ló ń fọmọ fọ́kọ. Obìnrin ló máa kó ẹrù ẹ̀, ló máa gbé bag, ló máa gbé luggages, tó máa gba country ẹlòmíì lọ fún ọmọ obìnrin tó ní, tó máa lọ fi bẹ ọkùnrin. Because to me, Ìyábọ̀ Òjó mú ọmọ Priscilla tó bí yẹn, ó lọ fi bẹ ọkọ ni. I don't mean mọ nǹkan tó come over this lady tó ń fi ṣe irú kan tó ṣe yẹn. Mi mọ nǹkan tó come over, bóyá owó tó rí ló lè ṣe ni o, bóyá kò rẹ́ni tó jẹ́ star rí ni o, bóyá torí pé ó jẹ́ olórin ni o, I don't know. No matter how tí bàbá bó ṣe lè popular tó, ó yẹ kó wá sí Nàìjíríà wá fẹ́ ọmọ ẹni. Níwọ̀nba tí àwọn òyìnbó ti ń wá sí Nàìjíríà wá fẹ́ ọmọ wa, Tó dẹ̀ ń lu agbádá, tó ń lu kọ́ńtọ̀ báwa ṣe ń ṣe ní tó ń ṣe. Tọ́ba ní kó ṣe, wọ́n á ṣe. Tọ́ba ní kó dọ̀bálẹ̀, wọ́n á dọ̀bálẹ̀. Kò sí kan tọ́ba ní kó ṣe tó ní ṣe. Ìwọ wá gbé o gbé body ẹ as bó ṣe sọ fún ẹ pé o wá tó, bó ṣe sọ fún ẹ pé o wá tó, ọpọlọ ẹ ti pé jù. O wá gbé body, o gba Tanzania lọ, o lọ fi ọmọ ẹbẹ kọ, o wá gbàdúrà bí ẹni tí kò tiẹ̀ gba iwájú ṣọ́ọ̀ṣì sórí ẹ. Wọ́n force ẹ torí kí ni? Òkè tó bá rọ́ọ̀dì ọ̀la sí, tí bàbá yẹn wá fìyà jẹ ọmọ ẹ, tí bàbá yẹn tó wá fìyà jẹ ọmọ tó bí, tó wá punish ẹ, tó fi ilé ayé sun, ta ló fẹ́ ké pè? Because ò jẹ́ kó mọ culture wa, ò jẹ́ kó mọ anything, ò jẹ́ kó wá káwọn èèyàn sọ̀rọ̀ sétí ẹ̀ pé bá ṣe ń ṣe, bá ṣe ń ṣe, bá ṣe ń ṣe lélẹ́yìí o. Ọmọ ẹyọ kan ṣoṣo tó jẹ́ obìnrin tó bí, pẹ̀lú stubbornness tó ní o sọ́bà lórí àwọn ọmọ ẹ̀, pẹ̀lú bó ṣe brought wọn up tó o, torí ìkọ̀ ayé, ìkọ̀ ayé. To me, Ìyábọ̀ Òjó, ah, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe nílé ayé, o disappoint mi pẹ̀lú eléyìí, because I don't me expect this thing from you. I did not expect it from you. Me expect it pẹ̀lú ẹ, because tó bá sọ pé omi ló máa ṣe ẹja jiná, máa jiyàn. Mi expect nǹkan tó ṣe nísì, tó lọ fi ọmọ ẹ, tó lọ fi ń bẹ ọkọ ní Tanzania. Torí kíni? Torí kíni? Ẹ̀yin tẹ́ súnmọ́ Ìyábọ̀ Òjó, ẹ̀ kì í bá a sọ̀rọ̀, ẹ bá a sòótọ́ ọ̀rọ̀. Àwọn white máa wá síbí, they will do the necessary things. Wọ́n á ṣe nǹkan tó bá ní kán ṣe. Bá ní kán forí lólẹ̀, wọ́n á forí lólẹ̀, because wọ́n mọ rírì obìnrin tó fẹ́ fẹ́ yẹn. Wọ́n mọ important bọ́mọ yẹn pé obìnrin tó fẹ́ fẹ́ ṣe jẹ́. Wọ́n á ṣe gbogbo nǹkan tó bá ní kán ṣe. Ó wá gbé body, ó gbé luggages. Torí kíni? Torí pé ó jẹ́ star, torí pé ó jó lórí, àbí torí pé ó lówó, àbí bí ìmọ̀rísì? Torí àtìgbà tó mọ̀ ẹ́ ti mú ọkọ wálé ló ti ń ṣe wọ́nranwọ̀nran.
Ah.
Ó ṣáà pariwo, ó ń da gbogbo social media rú. So ọ̀pọ̀ ọdún gbogbo nǹkan tó ṣe on social media, wo bí tó end ẹ̀ sí, wo bí tó end ẹ̀, son of your family tó wà ń bẹ̀. Ah, ní Nàìjíríà wa tá a wà yìí, ní ìlú adúláwọ̀ tá a wà yìí, tá a mọ rule and regulation, tá a mọ gbogbo nǹkan, tá a mọ bí ìlú wa ṣe rí, tá a mọ everything, tá a mọ culture, tá a mọ gbogbo ẹ̀. Adójútì ni ní Ìyábọ̀ Òjó. Ẹ jọ̀ọ́, bá mi post fídíò kó dé ọ̀dọ̀ ẹ̀. Adójútì ni ní Ìyábọ̀ Òjó, torí pé ilé ọlá lọ bí Ìyábọ̀ Òjó. Kì í ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí bọ̀ tó wá ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí. Ìyá Ìyábọ̀ Òjó ń ṣoníyà, ìyá ẹ̀ kì í ṣoníyà. Ọlọ́dẹ̀ tó kẹ́ Ìyábọ̀ Òjó débi táwọn pé yes, ẹgbẹ́ Ìyábọ̀ Òjó mi ṣì ń hustle, ó sì ń hustle, ó sì ń hustle. Pẹ̀lú gbogbo oore tí Ọlọ́run ṣe fún ẹ, ó wá mú ọmọ kan ṣoṣo tó ní, ó wá gbé lọ sí Tanzania, ó lọ fi bẹ ọkọ ni. Let's say the truth, ó lọ fi ń bẹ ọkọ ni. Ó ní, "Ẹjọ́, ẹ bá mi fẹ́ ọmọ mi." That's what you are doing. Nǹkan tó ń ṣe ni ó lọ fi ọmọ ẹ bẹ ọkọ pé, "Ẹjọ́, ẹ bá mi fẹ́." Ọlọ́mọ jẹ́ kárí dààmú. Ta ló fẹ́ ké pè? Ó jẹ́ kọ́mọkùnrin yẹn mọ̀ pé báyìí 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 là ń ṣe nílẹ̀ tí wàá bí. Ọ̀rọ̀ ẹ bá ògbẹ̀yìn abiyamọ tẹ like kọ̀ọ̀kan, tẹ like owó, tẹ like àwọn kọ̀ọ̀kan ayé. Ẹ fọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ẹ máa fi kọ́gbọ́n, torí nǹkan tó ṣiṣẹ́ lẹ́ni ó jọ ayọ̀ lójú ẹ̀, ṣùgbọ́n ẹ̀tẹ́ ni lọ́la.
Kábíyèsí Elédùmarè.
Ó múnú ẹ̀dùn sí, but when it is tomorrow, Ọlọ́run má jẹ́ kó rí dààmú lórí ẹ̀. Báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀? Báwo? Kò lè lẹ́nu ọ̀rọ̀, kò lè ní ẹnu ọ̀rọ̀ láti sọ̀rọ̀, torí pé wọ́n á sọ pé ṣé wọ́n á tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀ ni? They will ask her pé ṣé wọ́n wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀ ni? Are you not the one that come to our country? You come to our country, wọ́n mọ̀ ẹ́ wá sí country wa láti wá bẹ̀ wá ni. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Àní ṣiṣẹ́. Ní ìgbà mìíràn, a máa fi ọ̀rọ̀ lọ́rọ̀, a máa fi kọ́gbọ́n. Tí yàrá ní òun gbọ́dù nílé ayé, òmùgọ̀ ni o. Tí ẹlòmíì bá bí dípò òun gbọ́dù nílé ayé, òmùgọ̀ ayérayé ni. Àní ṣiṣẹ́ lórúkọ Jésù. Ojú òní tì wá o, ojú òní tì wá o. Wọ́n ní àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ní jẹ́ ká pe àgbà ní wèrè. Wọ́n ní àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ní jẹ́ ká pe àgbà ní wèrè. Àní ṣiṣẹ́ lágbára. Àdúrà wa gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo obìnrin, ẹ jẹ́ ká máa rò kọ́ dáadáa ká tó ṣe é.
Nígbà míì, àwọn obìnrin ò kí ń rò nǹkan deep ká tó ṣe. A máa ṣe tán ká tó rò ó. Òun ni pé àwa ṣe tó dàá pọn. À á ṣètò, àwa rò ó. Bàbá ọmọ yẹn ò lè wà kó gba nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe yẹn láyéláyé. Láti sọ àtọ àwọn ọkùnrin, orí wọn pé, orí wọn pé dáadáa. Tí ò bá lè wá Nàìjíríà wá mú ọmọ yẹn kó gbàgbé, no matter the tó ní, kò lè gbà. Ṣùgbọ́n àwọn obìnrin onífùkan bíi tejò ni wá, one way traffic ni wá. Kọ́lọ́ máa ràn wá lọ́wọ́, kọ́lọ́ máa tún ọpọlọ wa ṣe. Kí lè ṣe gbogbo obìnrin o. Àwọn obìnrin kan wà tó yẹ pé ọlọ́gbọ́n ayé ni wọ́n. Wọn ò lè ever ṣe nǹkan tó ṣe yẹn. Think before you do is better than do before you think.
Hey, ó lọ fà.
Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, queen mother, ẹ̀yìn àwọn.
Ẹ dúró, ẹ dúró, mo ń bọ̀. Wọ́n lẹ́nìkan náà sọ̀rọ̀, ẹ jẹ́ abá yín play ẹ̀. Wọ́n lẹ́nìkan sọ̀rọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ lọ́ba yín play ẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ṣé òun lè ṣá? Ẹ̀hẹ́n.
Ẹ̀yin tí babaládùn tá a bá sọ fún yín pé kò dáa, kò dáa ni. And I go through comment section yesterday, they say the wedding is due. Ọlọ́run máa yẹ kí òfófó ba ayé mi jẹ́. Ìyá wa dáadáa, Ìyábọ̀ Òjó, wọ́n ní ọmọ yìí ṣe wedding, ọmọ yìí ṣe wedding, wọ́n wá lọ ṣe wedding yẹn ní Tanzania. Mo fẹ́ bi yín, ṣé àwọn people yẹn náà wá tọrọ ọmọ lọ́wọ́ yín ni, àbẹ́yìn lẹ lọ fi ọmọ yín bẹ̀ wọ́n?
Ah!
Ìyẹn question number one. Number two, ẹ̀ ń ṣàdúrà fún ọmọ yín yẹn, ó dẹ̀ dúró. Ṣé sẹ́yìn lẹ̀ ẹ̀yin lẹ̀ kọ́ ní bó ṣe yẹ ká ẹ kọ́ ni, àbí ọmọ yẹn gangan ni kò gbẹ̀kọ́? It's just a question. Ìwọ tó bá mọ̀ yìí pé orí ẹ̀ burú, tó bá mọ̀ kò orí ẹ̀ fẹ́ burú, ní comment section mo wà ń bí. Tó bá dẹ̀rò yìí pé bóyá nǹkan tèmi náà ń béèrè kò dáa, it's just a question. Kò jẹ́ pé bóyá mo lálì wọn. Mo kàn ń béèrè ní pé ọmọ yín tó ṣe wedding yẹn, tó lọ ṣe wedding Tanzania, ṣé ọmọ yẹn, ṣé wọ́n wá tọrọ ẹ̀ lọ́wọ́ ẹ̀yin ni, àbẹ́yìn lẹ lọ fi ọmọ bẹ̀ wọ́n nítorí pé wọ́n jẹ́ olówó? Ah, Ọlọ́run o, má fowó kán ìlàyé mi. I will never be poor in my life.
Àṣẹ o.
But àwọn kan ní pé àṣà àti ṣe wọn ní Tanzania, so àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ẹ kó dànù. Àwa náà, àṣà àti ṣe ilẹ̀ wa ni nílẹ̀ Yorùbá pé wọ́n gbọ́dọ̀ wà dọ̀bálẹ̀ kan bẹ̀bẹ̀ kan tọrọ mọ́. Mi ò ní gbà. Ẹ máa tún wádìí yẹn ṣe wà láì, mi ò ní gbà o. Ah! Ọlọ́run máa yẹ kí òfófó ba ayé mi jẹ́. Ìyá wa dáadáa, Ìyábọ̀ Òjó, wọ́n ní ọmọ yìí ṣe wedding, ọmọ yìí ṣe wedding, wọ́n wá lọ ṣe wedding yẹn ní Tanzania. Mo fẹ́ bi yín, ṣé àwọn people yẹn náà wá tọrọ ọmọ lọ́wọ́ yín ni, àbẹ́yìn lẹ lọ fi ọmọ yín bẹ̀ wọ́n? Ìyẹn question number one. Number two, ẹ̀ ń ṣàdúrà fún ọmọ yín yẹn, ó dẹ̀ dúró. Ṣé sẹ́yìn lẹ̀ ẹ̀yin lẹ̀ kọ́ ní bó ṣe yẹ ká ẹ kọ́ ni, àbí ọmọ yẹn gangan ni kò gbẹ̀kọ́? It's just a question. Ìwọ tó bá mọ̀ yìí pé orí ẹ̀ burú, tó bá mọ̀ kò orí ẹ̀ fẹ́ burú, ní comment section mo wà ń bí. Tó bá dẹ̀rò yìí pé bóyá nǹkan tèmi náà ń béèrè kò dáa, it's just a question. Kò jẹ́ pé bóyá mo lálì wọn. Mo kàn ń béèrè ní pé ọmọ yín tó ṣe wedding yẹn, tó lọ ṣe wedding Tanzania, ṣé ọmọ yẹn, ṣé wọ́n wá tọrọ ẹ̀ lọ́wọ́ ẹ̀yin ni, àbẹ́yìn lẹ lọ fi ọmọ bẹ̀ wọ́n nítorí pé wọ́n jẹ́ olówó? Ah, Ọlọ́run o, má fowó kán ìlàyé mi. I will never be poor in my life. But àwọn kan ní pé àṣà àti ṣe wọn ní Tanzania, so àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ẹ kó dànù. Àwa náà, àṣà àti ṣe ilẹ̀ wa ni nílẹ̀ Yorùbá pé wọ́n gbọ́dọ̀ wà dọ̀bálẹ̀ kan bẹ̀bẹ̀ kan tọrọ mọ́. Mi ò ní gbà. Ẹ máa tún wádìí yẹn ṣe wà láì.
Do in three places that they do Tanzania first. We are talking about Yoruba culture and tradition here. If not because money is a spoil everything, why not in a father's house first for the wedding? Why not they come to Nigeria first for wedding? Nǹkan tí ó bá dáa kò lórúkọ méjì, kò dáa ló jẹ́. Alọ́mọ àní ìyá ṣàdúrà fọmọ, ọmọ dúró. Àwọn kan ní dẹ́sìn ni dẹ́sìn ọmọ yẹn lórí kó mọ̀ kúnlẹ̀.
Ṣé dẹ́sí ọmọ yẹn ní pé ọmọ yẹn mọ̀ kúnlẹ̀? Àní lórí ọ̀rọ̀ eléyìí, mi ò ní gbà. Wedding yẹn, wọ́n cancel rẹ̀, wọ́n kọ́kọ́ wá ṣe Nàìjíríà ni. Tó bá jẹ́ Nàìjíríà náà ti ṣe wedding yẹn, ọmọ ajé àdúgbò náà wọ́n ti gbóúnjẹ tiwa wá nísìnyí, nǹkan kò dìde sí wa lẹ́nu. Ẹ lọ sí comment section, ẹ sọ pé kẹ́ wá fọlọ́pàá gbé mi. Ta ni wọ́n fẹ́ wá fọlọ́pàá gbé? Sí bàbá wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Gbogbo nǹkan tó yẹ ká gbé wọnú géètì wá fáwa náà ká jẹun, wọn á jẹ àdúgbò nínú economy wa ẹ̀. Ẹ wá ní pé kí n mọ́ lament. Wedding yẹ ti Nàìjíríà lẹ́ẹ̀kọ̀ọ́kọ́ wá ṣe ìyẹn àgbáwọlé. Mo ti ẹ̀ gbọ́ pé wọ́n ní bàbá ìyàwó náà sì ń bẹ̀, pé wọ́n ní wọ́n ń kọ́ ni wọ́n lórí ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín orí mi, ojú mi máa rọrùn. Anyways, ẹnìyàwó ní mẹ́ni o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ti yín nù. Ẹ ti mú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ẹ ti ń kó dànù torí owó, torí ipò, torí kábíyèsí. Àwọn dìndìnrín kan náà wà comment section yẹn tó jẹ́ pé làákàyè wọn ìmọ̀bi tó kọrí sí. Ó ga o, I will never be poor in my life. Ẹ gbóúnjẹ tiwa wá o.
Wèrè aládò yìí.
Tẹ́ wàá fẹ́ wo. Fẹ́yìn tẹ́ wá ń comment pé wọ́n wàá fọlọ́pàá gbé ọ ni, wọ́n wàá fọlọ́pàá gbé ẹ ni, ẹ ní làákàyè ni.
Wèrè láládò.
Ṣé ìbéèrè máa ń dìjà ni? Ṣé mo ṣépè fún ìyàwó ni àbí mo ní? Ṣé ẹ gbádùn ṣá? Ṣé ẹ gbádùn? Ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe sá? À ń sọ fún yín pé wọ́n tí ìgbóúnjẹ tiwa wá, wọ́n gbé oúnjẹ àdúgbò.
Oúnjẹ ló dùn eléyìí
ẹ kákàkiri. Ṣé bẹ́ẹ̀ tọ́ mi ni mò ń béèrè? Dandan ni tán bá ṣe ìnáwó ńlẹ̀ Yorùbá, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, wọ́n máa ń jẹ àdúgbò, wọn gbóúnjẹ tiwa wá, ẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́pàá.
Ọlọ́pàá náà
Ìyá aláya yín náà máa fọlọ́pàá gbé. Ọpẹ́ jọ̀wọ́ bá mi tẹ kínní gbinigbidi ọrùn mi yìí kínní. Tẹ́ ẹ bá jẹ́ kínú bí mi, wedding yẹn gan, á wà cancel rẹ̀ ni, á sọ pé àgbà wọlé kò jù bẹ́ẹ̀ lọ. A máa cancel wedding yẹn last last ni. Tí mi ò ní gbà wọlé, mi ò ní gbà o. Ẹ má fọ̀bọ lọ mí o, èmi ni wọ́n wà fọlọ́pàá gbé. Ẹ mú ẹkẹ ẹran bí ó rẹ̀ lẹ pé ni. Màá fún yín ládírẹ́sì ilé mi, ẹ lọ competition, orí yín burú.
Wàhálà. Oúnjẹ tó ń fún ilé ìjẹ, oúnjẹ tó ń fún ilé ìjẹ ló ń dun eléyìí tiẹ̀. Oúnjẹ ìyà, oúnjẹ kújẹ, olè. Ó lọ fà o lórí wedding. Bàbá gbọ́ ọpẹ́ wa o. A dúpẹ́ lórí wedding tẹ́nì kankan ò ṣe rí. Bàbá gba ọpẹ́ wa. Ojú ẹ̀yin tẹ̀lé wa lórí social media, ojú yín náà rí nǹkan tẹ́nìkan ò rí rí. Bàbá gba ẹ̀yìn wa. Ní àyín ní àṣekínni lolúwa ràn wá lọ́wọ́ dé. Ẹjọ́ ẹ̀yàn bá gbé wedding ẹ̀ kó gbọ́ lọ sí orí òkúta, kó gbọ́ lọ sórí igi, kó gbọ́ lọ sí Olúmọ Rock, kò káyé. If I no win Grammy, if I no win Grammy, I go say Grammy rẹpẹtẹ. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe lórí social media, orí social media náà ló gbé o, orí media náà ló wà o. Tó bá dọ̀la, àwọn ayé aràn yín létí pé nǹkan tẹ́ fẹ́ ní ṣe. Ọ̀rọ̀ ìtàn ní lọ́la, nǹkan tẹ́ fẹ́ ní ṣe o, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pẹ́pẹ́ dẹ̀mú, tẹ́ ẹ̀ ń pẹ́pẹ́ dẹ̀mú, ọ̀rọ̀ ìtàn ní lọ́la o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pẹ́pẹ́ dẹ̀mú, tẹ́ ẹ̀ ń pẹ́pẹ́ dẹ̀mú, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Nǹkan tó bá ṣe láyé ló máa gbà o. Ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ìwọ tó ń set èèyàn up, tó ń set èèyàn up, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Yẹ̀yẹ́ títí yẹn ń bọ̀, ó ń bọ̀ láìpẹ́ o. Ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ set èèyàn up, tẹ́ ẹ̀ set èèyàn up, yẹ̀yẹ́ tẹ̀yìn náà dé tán, òun ló ń bọ̀ yìí, ó tiẹ̀ ti ń dé báyìí. Kábíyèsí Elédùmarè o, àdúpẹ́ kó gba ọ̀rọ̀ ọ̀tá tójú padà tí wọ́n o. Ọ̀rọ̀ ìtàn ní lọ́la, àdàbí promax o, ó ń jà ràyàn yìí o. Ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Inú ro mí, eléri ibú, eléri ibú làwọn social media. Ah, ó ga o. Abẹ́ẹ̀rí abẹ́ ẹ ti ẹ̀dùn náà, ẹ jẹ́ ń jókòó, ẹ jẹ́ ń jókòó. Ṣé mọ̀ pé nǹkan tẹ́ni ṣe yìí, ká ní Lizzy Anjorin ló ṣe é, àbí ẹlòmíì ló ṣe nínú industry, ah, pìtìpìtì ayé láti lùfẹ́ nìyẹn jó, wọ́n á ti yẹ̀yẹ́ ẹ̀. Ṣùgbọ́n Bó ṣe eré àbọ̀ wá bá, bó ṣe eré wà bá ń bẹ̀, àtòrí àti kálẹ̀ sàn, ẹni dájọ́ ló kájọ. Bó ṣe eré àbọ̀ wá bá, bó ṣe eré wà bá ń bẹ̀. Àwọn social media gan sọ pé ojú àwọn ò gbọdọ̀ rí bí wọ́n láwọn ò gbà kọ́kọ́ cancel wedding. Ẹ tó jẹ́ ò bá fẹ́ rí bí òní bá wọn kọ congratulations irú nǹkan bẹ́ẹ̀ láyé. Tó bá ti mú mi kí ẹ congratulation, irú nǹkan tó ṣe yẹn ó wù mí ni. Òun mo ṣe máa sọ fáwọn àwọn co blogger mi, àwọn alábòsí, ike bí táyé bá dojúkọ. Ṣó ti yé yín? If you do something and I wish you congratulations, I wish irú nǹkan bẹ́ẹ̀ yẹn wù mí ni. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn wù mí, mo ṣe kí ẹ kú oríire. You don't know the meaning of congratulation. Ṣùgbọ́n ìwọ tó wá sórí ibú, tó wá expect kémi kí ẹ kú oríire, Elédùmarè ò ní jẹ́. Mi ní bá wọn kí irú ẹ̀ láyé torí mi ìfẹ́ irú ẹ̀ sàkání mi. Ṣó ti yé? Mi ìfẹ́ irú ẹ̀ sàkání mi. Kí àwọn ọba nígbà tí ọba Olúwo tó fẹ́ fọ́ ọmọ Haúsá yẹn, wọ́n lọ sí Ìwó ni lọ́tọ̀rọ̀ ọmọ. Wọ́n lọ Ìwó ni lọ́tọ̀rọ̀. Davido fẹ́ fẹ́ Chioma, bí Davido ṣe lágbára tó tí bàbá ẹ̀ bówó ńlé tó sọ pé my papa don dey spend money since 1964. Ah, we dey give them treat dem never see before o. Hey, money dey sawa sawa, enjoyment, my brother. Pẹ̀lú bí bàbá ẹ̀ ṣe ń spend money láti 1964, Davido ó gbé bàbá ẹ̀ Adeleke, wọ́n lọ dọ̀bálẹ̀ lé àwọn Chioma ni ní ìdílé wọn kó tó di pé wọ́n ṣe wá ṣe normal white wedding lẹ́kọ̀ọ́. Wọ́n lọ dọ̀bálẹ̀ nídìílé àwọn Chioma ni. Bí Davido ṣe rí yẹn, ó dọ̀bálẹ̀ tán fún àwọn ẹbí Chioma pé mo bẹ̀bẹ̀ fẹ́. David Bliss àbí Daniel Bliss àbí kí ló ti ń jẹ́, Moses Bliss àbí kí ló ń jẹ́, ó lọ dọ̀bálẹ̀ nílùú Ghana ni. Ó fi Nàìjíríà lè ra ticket pé you worth it. Ṣé ti eyín? Gbogbo ẹ̀dá tó bá ti build foundation ẹ̀ lórí irọ́, lórí ẹ̀tàn, lórí pé mo ṣàfẹ́ fàjùlọ wọ̀n ẹ́, mo fẹ́ fàjùlọ wọ̀n ẹ́, èmi ni mò ń lead, èmi tó máa fi ṣàṣìṣe, tó máa fi ṣàṣìṣe, tó máa fi dànù, tó máa fi bọ́ sóko parun, kò ní mọ̀, nítorí pé àwọn tí wọ́n ń tàn náà lọ́mọ máa hèlì ẹ̀ pa. Ṣe ti bójú ayé ṣe rí ẹ́? Ṣe ti rí bójú ayé ṣe rí sí pé ṣìṣe ṣìṣe leléyìí, ṣìṣe ṣìṣe leléyìí kò ní jẹ́ kí ẹni tó di irọ́ mọ́ ẹ̀rù ẹ̀, kò ní jẹ́ kó rúyè. Ó yẹ káwọn ayé máa sọ pé àá kú oríire o, congratulations, ṣùgbọ́n ìdàkejì là ń gbọ́ wípé eléyìí kò ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ wọn tó dáadáa. Wọ́n ní kẹ́ fi kọ́gbọ́n o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àríkọ́ṣe lèmi máa jẹ́ lágbára Elédùmarè. Tilétilé mi, tọ̀nàtọ̀nà mi ní jẹ́ àríkọ́gbọ́n. Àríkọ́ṣe tó máa sọ pé ẹ fi títí ṣàwòkọ́ṣe, àwòkọ́ṣe lèmi, tèmi àti àwọn olólùfẹ́ mi. So ẹni tó bá fẹ́ yẹ kó máa fi tòun ṣàríkọ́gbọ́n, Ọlọ́run máa fún yín ṣe, ẹ máa kọ́gbọ́n lọ. Ṣùgbọ́n àwa, èmi àti ilé mi àtàwọn olólùfẹ́ mi, àríkọ́ṣe làwa. Àwọn oníṣìṣe o, àní bá wọn ṣìṣe. Ọjọ́ ẹ̀yẹ wa ò ní jọ ọjọ́ ìbànújẹ́, kò ní padà di controversial tí wọ́n máa sọ pé kí la ṣe, ìpò òṣì la ṣe, òṣì lélẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹ jẹ́ mi ò dárúkọ o. Ìgbẹ́ lọ́wọ́ ní ẹ̀ máa competition o. Èmi ò dákọ o, èmi ò dákọ o, sí ló kọ tèmi o, èmi ò dákọ o. Ẹ má wàá fẹ́ mi o, torí ẹ̀ ń kọ́ competition o. Aládùn ló sọ̀rọ̀ sí wọn náà ti competition kọ́ lọ fọlọ́pàá gbé o. Nǹkan tá a mọ̀ yín sí nìyẹn, tẹ́ gbùdù sí nìyẹn o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ó padà ń jábọ̀ lórí ìjọ nǹkan ẹ̀yẹ yín ni. Kẹrẹ́ tó ń dùn, kẹ́ máa bá tiẹ̀ jẹ́, kẹ́ máa dáná yáyàn lábẹ́, kẹ́ máa sọ pé tẹ́ bá gbọ́ ọwọ́ léyàn kan lọ́rùn, ẹ ní gbẹ́sẹ̀ kúrò. Ṣùgbọ́n nígbà tẹ́yìn náà ọwọ́ yín wá, ṣé Elédùmarè ò gbẹ́sẹ̀ lọ́jọ́ nǹkan ayẹyẹ yín báyìí? Ṣé kò dẹ ṣé ayẹyẹ yín kò di yẹ̀yẹ́? Ṣé ayẹyẹ yín ò di yẹ̀yẹ́ báyìí? Ẹ máa ṣe lọ, gbogbo ẹ̀ ló lérè, gbogbo ẹ̀ ló lérè o. Ẹni tẹ́lẹ̀dùmarè bá fẹ́ nà lẹ́gba ni. Kẹ́ ẹ kúrò Tanzania, kẹ́ ẹ lọ sí Zimbabwe, ẹ̀jẹ̀ gba yín yàrá tó ṣú ọ̀jù. Ọba ẹlẹ́sàn jọ, torí Ọlọ́run, jẹ́ kí gbogbo wa jèrè iṣẹ́ ọwọ́ wa o. Everybody yín ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ ṣàmì o, ẹgbẹ́ tó àdúrà mi. Ọba ẹlẹ́sàn, èmi fẹ́ ṣe mọ́ínmọ́ín, mi ò lè wá kú. Ẹ ní gbọ́rọ̀ lórí social media yìí. Wedding wa, wedding wa, àdẹ̀gbọ́ràn tó tọ́ ṣiṣẹ́ ìṣe ló mú wọn tó fi padà fọwọ́ ara wọn ṣe ra wọn. Ẹ wo sí náà fẹ́ ṣe wedding o. Zimbabwe lèmi tẹ̀ sí fẹ́ lọ ṣe, èmi àtàdé mi. Zimbabwe là ń gbé Yazi lọ. Ẹ̀yin fans mi, Captain Warrior, ẹ̀hẹ̀, wọ́n wà ní. Mr. Tunde, listen ní Mr. Kan, ẹ̀yin Warriors, ẹ̀yin fans civilization. Zimbabwe lèmi gbé wedding tèmi lọ. Gbogbo yín gbọ́dọ̀ ra ticket tẹ̀lé mi. Àti ìyá sí àti bàbá sí. Wọ́n á kó gbogbo wọn kúrò ní Ìjẹ̀bú Igbó. Zimbabwe là ń lọ. Zimbabwe mo ń kó wọn lọ. Màmí ò gbọ́dọ̀ sọ pé òun ò tẹ̀lé mi lọ Zimbabwe. Nítorí pé ṣé mọ̀ pé wọ́n àbímọ celebrity rí, celebrity lèmi. Adébí náà celebrity. Gbogbo àlà ń celeb. Yèyé Mẹ́ṣọ́ gan, wọ́n gbọ́dọ̀ kúrò Lẹ́kí, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé mi lọ Zimbabwe. Ẹ tag Yèyé Mẹ́ṣọ́, Zimbabwe yá. Bí Yèyé Mẹ́ṣọ́ tẹ̀lé mi lọ Zimbabwe, máa drag wọn.